Èdìrẹ́ o, ìbọn ọlọ́dẹ ṣèèṣì yìn, ó pa ọmọdé mẹ́ta, àwọn mẹ́rin wà níléèwòsàn. Àwọn ọ̀dọ́mọdé mẹ́ta ló kú, àwọn mẹ́rin míín sì fara pa yánnayànna lásìkò tí ìbọn ọlọ́dẹ kan ṣèèṣì yìn bá wọn lọ́jọ́ Àìkú Sannde, ọjọ́ 31 oṣù kẹta ọdún 2024 yìí nínú oko kan tó wà lágbègbè Dídángó Gaita níjọba ìbílẹ̀ Karim Lamido nípínlẹ̀ Taraba. Àwọn mẹ́ta tí wọ́n pàdé ikú òjijì lásìkò tí ìbọn ọ̀hún yìn ní Miracle Danjuma, ọmọ ọdún 11, Leah Bitrus, ọmọ ọdún 12, àti Kefas Bitrus, ọmọ ọdún 11. Aláròye gbọ́ pé inú oko ìrẹsì tí wọ́n kó àwọn ọmọ ọ̀hún lọ ni wọ́n ti ń fìbọn bàbá wọn ṣeré. Lójijì ní ọ̀kan lára àwọn ọmọ ọ̀hún ṣèèṣì fa okó ìbọn náà tó sì yìn pa mẹ́ta lára àwọn ẹlẹgbẹ́ rẹ̀ tó wà lórí igi, nígbà táwọn mẹ́rin kan tó wà nílẹ̀ farapa yánnayànna lọ́jọ́ náà. Ọ̀gá ọlọ́pàá pátápátá ìpínlẹ̀ ọ̀hún, CP David Iloyonomon, tó ń fìdí ìṣẹ̀lẹ̀ yìí múlẹ̀ fáwọn oníròyìn lọ́jọ́ Àìkú Sunday, ọjọ́ 31 oṣù kẹta ọdún yìí, sọ pé kò sóòótọ́ kankan nínú pé àwọn agbébọn kan ni wọ́n wá kógun ja àwọn aráàlú náà tàbí pé bọ́ǹbù ni wọ́n jù sọ́dọ̀ àwọn ọmọ ọ̀hún gẹ́gẹ́ bí àhesọ táwọn kan ń gbé kiri. Ó ní lẹ́yìn tá a ṣèwádìí nípa ìṣẹ̀lẹ̀ ọ̀hún dáadáa, ẹ̀rí tó dájú ṣáká wà pé kì í ṣe bọ́ǹbù tàbí àwọn agbébọn kan ló wá ṣọṣẹ́ fáwọn aráàlú náà gẹ́gẹ́ bí ìròyìn ẹlẹ́jẹ̀ kan tó ń lọ káàkiri ìgbèríko nípa ìṣẹ̀lẹ̀ ọ̀hún. Lójú ẹsẹ̀ tá a ti gbọ́ nípa ìṣẹ̀lẹ̀ ọ̀hún láti dá àwọn ọ̀tẹlẹ̀múyẹ́ síta, táwọn yẹn sì ti jábọ̀ pé kì í ṣe bọ́ǹbù rárá, ìbọn ọlọ́dẹ kan ló ṣèèṣì yìn mọ́ àwọn ọmọdé náà lọ́wọ́ lásìkò tí wọ́n fi ń ṣeré. Àwọn ọmọdé mẹ́ta ló kú lójú ẹsẹ̀ nígbà tí ìbọn náà yìn mọ́ wọn lójú lórí igi tí wọ́n wà. Àwọn mẹ́rin tí wọ́n wà nísàlẹ̀ ṣèṣe gidi, wọ́n sì ti ń gba ìtọ́jú lọ́wọ́ nílé ìwòsàn ìjọba kan tó wà lágbègbè náà báyìí. Ọ̀gá ọlọ́pàá wá rọ àwọn aráàlú gbogbo pé kí wọ́n máa rí i dájú pé wọ́n fìdí òótọ́ múlẹ̀ dáadáa kó tóó di pé wọ́n wá fọ̀rọ̀ tó àwọn létí. Orúkọ àwọn tó farapa tí wọ́n sì ń gba ìtọ́jú ìṣègùn lọ́wọ́ ni Joseph Danjuma, ọmọ ọdún 8, Leah Aluda, ọmọ ọdún 8, Godbless Hasan, ọmọ ọdún 7, àti Christian Hasan, ọmọ ọdún 7. Gbogbo wọn ni wọ́n sì wà nílé ìwòsàn di bá a ṣe ń sọ yìí. Adéwálé Adéoyè ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online TV. Faith Adébọlá ló kà á sétí ìgbọ́ yín.